Ẹ yáa fi Emefiele lẹ̀ o, bẹ́ẹ̀ bá ti lè gbé lọ sílé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ kan, kẹ́ ẹ kó gbogbo àwọn ẹ̀sùn tẹ́ ẹ bá kà sí lẹ́sẹ̀, kẹ́ ẹ kó lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ sọ̀rọ̀ o, ilé ẹjọ́ ti sọ̀rọ̀. Ó lájọ DSS, etí yín mélòó? Ọ̀sẹ̀ kan péré ni mo fún yín, tí í ṣe jọ́ 7 o. Ẹ gbé Emefiele, ẹ gbé lọ ilé ẹjọ́, bí bẹ́ẹ̀ kọ́, ẹ yọ̀ǹda ẹ̀ kó mọ́ ọ lọ. Ọ̀rọ̀ dójú ẹ̀, ọ̀rọ̀ ti ń dójú ẹ̀ bọ́ o. Kí ló ṣẹlẹ̀ gangan nílé ẹjọ́ lónìí? Bó o ló ṣe débi wípé ilé ẹjọ́ sọ wípé kí wọ́n gbé lọ ilé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ kan tàbí kí wọ́n yọ̀ǹda ẹ̀ kó mọ́ ọ lọ? Ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé e dé o, latest update. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, kí n ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ Emefiele fẹ̀yìn èèyàn wa o, bó ṣe ń lọ. Ròyìn eléyìí oníyàjóyàjó ni o. Ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ bákan náà nígbẹ́jọ́ wáyé o nílé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá lónìí lórí ọ̀rọ̀ ẹjọ́ tí gómìnà àná ní Central Bank, ìyẹn gómìnà Emefiele, tó pe àjọ DSS. Ó ní wọ́n kàn dìtẹ̀ mi ni, wọ́n kàn dá mi dúró ni, wọ́n dá mi dúró, wọ́n jẹ́ ní múfúmẹ́ǹtì. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ 10 oṣù kẹfà ọdún yìí láàrẹ aṣíwájú Tinubu ló jáwé gbélé ẹ fún adarí, ìyẹn gómìnà ilé ìfowópamọ́ àgbà ilẹ̀ wa o, ìyẹn gọ́vnà Emefiele, ló dá dúró pé mọ́ ń lọ. Bóyì tí dá dúró tán lọ́jọ́ 10, lọ́jọ́ kẹsàn-án òun làwọn àjọ DSS ni wọ́n gbà mú o lọ́jọ́ 10 tí wọ́n sì ti detain ẹ̀ láti ìgbà yẹn. Emefiele náà ti wá pẹjọ́, ó gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ gíga tí ń bẹ ń lu Àbújá. Ó nílé ẹjọ́, ẹ gbọ̀rọ̀ mi ro, àjọ DSS wọ́n kàn fi mí sọ́gbà wọn, wọ́n dá mi dúró, wọ́n detain mi, wọ́n ti tẹ̀ ẹ̀tọ́ mi lójú. Ilé ẹjọ́ náà bá sọ̀rọ̀, ó ní mo ti gbọ́ tóníwá, mo ti gbọ́ tẹlẹ́yìn. Kódà Justice Muazu ó mọ̀ gbé ìdájọ́ kalẹ̀. Ó ní ṣe rí ẹ̀yin àjọ DSS, ojúṣe yín, òfin ó fìdí ẹ̀ múlẹ̀, iṣẹ́ tẹ́ ẹ mọ̀ ṣe. Kí wàá ní iṣẹ́ tó fi sọ pé ẹ mọ̀ ṣe? Òfin ní ẹ lè lọ arrest èèyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti arrest Emefiele, ó ló bófin mu. Kódà ẹ tún lágbára láti detain èèyàn. Ó ní ṣùgbọ́n kì í wá ṣe kẹ́ wá máa detain ẹ lọ tí ò lọ́jọ́ for life. Ó ní òfin ò fààyè gbà yẹn o. Ó ní lórí ọ̀rọ̀ Emefiele, lórí ẹjọ́ tó pè, tòótọ́ ni Emefiele ó ní àwọn ẹ̀tọ́ sí àwọn nǹkan kan, gẹ́gẹ́ bíi wípé n ti ń bẹ nínú òfin wa wípé freedom of movement, ó dòfin fọ́ sí i. Ó ní ṣùgbọ́n n tó wá ṣẹlẹ̀ wípé ẹ wá dá Emefiele dúró látijọ́ yìí, ó ní kò ṣeé ṣe báwọn. Ilé ẹjọ́ ní ń sọ̀rọ̀ o, adájọ́ Muazu ló sọ̀rọ̀ o. Ó lájọ DSS ìyẹn ò tọ̀nà. Ó ní nǹkan tó máa sọ fún yín báyìí, ó lóun fún yín lọ́sẹ̀ kan péré tí í ṣe ọjọ́ 7, wípé láàrin ọ̀sẹ̀ kan yẹn ẹ charge Emefiele, ẹ gbé lọ sílé ẹjọ́ tàbí kẹ́ ẹ fi ilẹ̀, torí ẹ lè mọ dá dúró lọ for life. Àwọn èèyàn wo ní Emefiele ló pè lẹ́jọ́? Ó pe ọ̀gá àgbà àjọ DSS Bichi, ó pè lẹ́jọ́ o. Kódà ẹ̀ tó jẹ́ Attorney General, ó pè lẹ́jọ́, director ní tí í ṣe ti àwọn tó wà ní ilé Emefiele, àwọn tó pè lẹ́jọ́ rèé: Attorney General of the Federation, AGF, ó pè lẹ́jọ́ o. Bákan náà, Director General ti àjọ DSS, ó pè òun náà lẹ́jọ́. Ó ní gbogbo wọn, wọ́n kàn ń fìyà jẹun unnecessary, wọ́n ń tẹ ẹ̀tọ́ wọn, wọ́n ń tẹ̀ lójúmọ́lẹ̀. Ilé ẹjọ́ náà ti wá sọ̀rọ̀. Ó ní nítòótọ́, bàbá ní parọ́, ó ní àjọ DSS ẹ̀ẹ̀kan lè fi Emefiele sọ́dọ̀ yín pé kó wà ń bẹ̀ for life. Ó ní kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ tètè gbé e lọ ilé ẹjọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń sọ. Kódà nínú ẹjọ́ tí Emefiele pè, ó tún sọ, ó ní ilé ẹjọ́, ẹ dákun, ẹ bá ń bójú wò, ẹ jẹ́ kí wọ́n fún mi ní 5 million owó òtanràn, owó òtanràn wípé wọ́n kàn dá mi dúró sọ́gbà wọn láìsí ìdí kan pàtàkì ẹni tí wọ́n fi dá mi dúró. Ó ní ẹ sọ fún wọn ₦5 million kí wọ́n bá ń kó kí wọ́n fi tù mí nínú, kí wọ́n fi compensate mi, torí pé wọ́n dá mi dúró lọ́nà tí ò bófin mu. Ṣùgbọ́n ilé ẹjọ́ ó padà sọ̀rọ̀. Ó ní n tóun ó sọ òun ni wípé láàrin ọ̀sẹ̀ kan, ó yá, ẹ gbé Emefiele lọ́lé ẹjọ́ tàbí kẹ́ ẹ filẹ̀ kó mọ̀ ọ́n lọ. Ẹ wò ó, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn tí wọ́n ń sọ. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, alàgbà agbẹjọ́rò àgbà agbẹjọ́rò ni Fẹ́mi Fálànà ti sọ̀rọ̀. Ó ní ẹ ṣe bí ẹ tẹ ọ̀rọ̀ Emefiele yìí, ẹ fọgbọ́n sí i, bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ó da ẹjọ́ rú, wọ́n ó dàrú mọ́ yín lọ́wọ́.
Ṣé wàá rí bẹ́ẹ̀ àbí ò fẹ́ máa rí bẹ́ẹ̀ báyìí? Torí ilé ẹjọ́ ti sọ̀rọ̀ wípé wọ́n gbọ́dọ̀ fi Emefiele lẹ̀, bí wọ́n bá sì ti lè fi lẹ̀, wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n gbé lọ sílé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ kan. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ 9 oṣù kẹfà ọdún yìí òní wọ́n jáwé gbélé ẹ lé Emefiele lọ́wọ́ táwọn àjọ DSS tí wọ́n sì gan mú nílùú Èkó. Kódà oríṣiríṣi investigation òun ló ti ń lọ. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, lóṣù kẹta ọdún yìí láti kọ́kọ́ gbọ́ wípé àwọn àjọ DSS wọ́n fẹ́ mú Emefiele o, látàrí wípé wọ́n ní wọ́n fẹ̀sùn kàn wọ́n ń gbọ́ fẹ́rẹ́fẹ́rẹ́ pé Emefiele jẹ́ kan nínú àwọn ẹ̀dá tí ń gbé owó fáwọn agbésùmọ̀mí, ìyẹn àwọn ẹṣin òkọ́kú. Wọ́n nítorí ẹ̀ làwọn ṣe fẹ́ mú, tó sì jẹ́ pé wọ́n lo gbogbo agbára ńgbà yẹn tí wọn ò rí mú. Wọ́n ní lára àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ tí ń jẹ́jọ́ lé lórí òun ni wípé ìṣòwò kúmọkùmọ. Ṣé ẹ̀ bá sì gbàgbé, wọ́n ti ń kà bùrùbùrù, òun àti Báwà, wọ́n ti kà wípé ìdí táwọn ṣe change owó torí wípé àwọn gbọ́ wípé Aṣíwájú Tinubu ó ní warehouse tí ń kówó rọ̀gùnrọ̀gùn sí. Oríṣiríṣi ìwádìí ló ti jẹ jáde ibi tí wọ́n ti sọ wípé Emefiele owó dọ́là, ó ní àwọn bureau de change kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ tí wọ́n ń gbé owó jáde ní official price, tó sì jẹ́ wípé wọ́n wá lọ ń ta lólówó gegege ní black market. Gbogbo àwọn ẹ̀sùn ọ̀hún ó ní wọ́n ti kájọ. Torí ẹ̀ ilé ẹjọ́ wá sọ, ó ní ẹ tètè ẹ gbé lọ ilé ẹjọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti wá mọ̀ pé ẹ lẹ́sùn, ẹ ní ẹ̀sùn kankan o, ẹ ní ẹ̀rí kankan tẹ́ fẹ́ fi gbé gbogbo àwọn ẹ̀sùn tẹ́ ẹ yá fílẹ̀ láàrin ọ̀sẹ̀ kan kó máa lọ o. Ntí ilé ẹjọ́ tó wà nílùú Àbújá ń tó sọ lónìí nù o lórí ọ̀rọ̀ gbígbé tí wọ́n gbé Emefiele táwọn àjọ DSS tí wọ́n dá dúró. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ bó lẹ́yìn ṣe rí ìdájọ́ yìí sí? Ilé ẹjọ́ ní kí wọ́n filẹ̀, pé wọ́n lè máa dá dúró lọ, pé wọ́n ti ń tẹ̀tọ́ ẹ̀ lójú, pé tòótọ́ àjọ DSS wọ́n lórí ọ̀fẹ́ láti gbé èèyàn láti detain. Ó ní kí wàá ṣe pé kí wọ́n máa detain ẹ̀ lọ for life, ó ló gbọ́dọ̀ ní gbèdéke. Ó ní wọn kàn lè fi Emefiele ká máa dá dúró lọ o, wọ́n níyẹn ò lè ṣeé ṣe, ṣùgbọ́n kí wọ́n gbé lọ ilé ẹjọ́. Kí lẹ̀yin rí sọ̀rọ̀? Kí lẹ̀yin rí sí ìdájọ́ ilé ẹjọ́ gíga tìlú Àbújá lórí ọ̀rọ̀ Emefiele? Ẹ wo, ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ yóò bá ti subscribe sórí ìkànnì yìí tó jẹ́ gbà àkọ́kọ́ tí yín rè tẹ́ wò wá lórí YouTube, ó yá, ẹ subscribe sórí ìkànnì wa. Ẹ subscribe. Tẹ́ bá ti wá subscribe tán, ẹ má gbàgbé láti tan notification yín lẹ̀ kó lè máa rán yín létí lóòrèkóòrè bàbá ń ṣe live show tàbí àfi fídíò tuntun sórí ìkànnì wa. Orí Facebook náà à ń bẹ̀ ń bẹ̀, ẹ Àràbà TV náà ni. Bákan náà TikTok à ń bẹ̀ ń bẹ̀, Àràbà TV. Ẹ follow wa ní gbogbo àwọn platform yẹn. Twitter à ń bẹ̀ ń bẹ̀, Thread à ń bẹ̀ ń bẹ̀, Instagram, gbogbo ẹ̀ kò là ń bẹ̀ ń bẹ̀. Ẹ follow gbogbo àwọn platforms wa kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update èyí tí a mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa lóòrèkóòrè. Ẹ wo, ẹ máa comment, ẹ máa share ẹ. Ilé ẹjọ́ ó ti sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ Emefiele, ibi tí Emefiele dé dúró nù. Báwọn tuntun míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, mo fi dá yín lójú, nílé iṣẹ́ Àràbà Tẹlifíṣàn bíi a mọ̀ mú wá fún yín, a sì ní já yín tàn mọ́, àwọn ò sì ní bá wọn gbé fake news láyéláyé ń tiwa. Ń tá a bá rí òun làwa ó sọ. Kọ́lọ́ ń sọ wa, orí wa ò ní gbàbọ̀dé, a sì ní kú sí kí kíre wa ó tó dé lágbára Ọlọ́run. Ẹ ibi tá a rí mọ́ rèé, ẹ máa share ẹ kó máa dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa o bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.